Ìdí tí ayẹyẹ ọjọ́ ìbí mi fi wáyé rèé, bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ náà ni ìyá mi jáde láyé, Fathia Williams ṣàlàyé. Gbajúgbajà òṣèré tíátà Fathia Williams, tí ọ̀pọ̀ mọ̀ sí Fathia Balogun, ti kéde síta pé ìyá rẹ̀ jáde láyé. Williams kéde èyí lẹ́yìn wákàtí díẹ̀ tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 65 nílùú Èkó. Gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé, ó ní ìyá òun kú ní ìrọ̀lẹ́ ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí kò kéde ìròyìn nípa ikú náà fún òun títí tí ayẹyẹ náà fi parí. Nínú ọ̀rọ̀ tó gbé síta fi ṣe ìdárò ìyá náà, ó ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí aládùúrótì rẹ̀ tó ní ọ̀pọ̀ ìgbàgbọ́ nínú rẹ̀. Ó tẹ̀síwájú pé ìyá tó di olóògbé náà ló máa ń fi àdúrà ràn òun lọ́wọ́ nínú gbogbo nǹkan tóun bá dáwọ́lé, tó sì tún jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀. Williams wá ké sí àwọn olólùfẹ́ pé kí wọ́n rántí òun àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ nínú àdúrà wọn, tó sì ní òun yóò kéde ètò ìsìnkú láìpẹ́. Ọ̀pọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn ló péjú síbi ayẹyẹ ọjọ́ náà bíi Fúnkẹ́ Akíndélé, Pasuma, Kazeem Adeoti, Wùmí Ajíbóyè àti MC Olúọmọ. Ta ni Fathia Williams gan-an? Ọjọ́ 5 oṣù kejì ni wọ́n bí àgbà òṣèré yìí. Fathia Williams wá láti ìlú Urhobo ní ìpínlẹ̀ Delta, ṣùgbọ́n wọ́n bí i sí ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ní ọdún 1969. Ó fi ìgbà kan jẹ́ ìyàwó fún gbajúmọ̀ òṣèré nì Saheed Balogun, tí wọ́n sì bímọ méjì fúnra wọn. Eré sinimá Ta Ló Pa Chief ní sinimá àkọ́kọ́ tó kópa nínú rẹ̀, tó sì tẹ̀síwájú láti gbé ọ̀pọ̀ sinimá síta ní orúkọ rẹ̀. Williams gba ọ̀pọ̀ àmì ẹ̀yẹ nídìí eré sinimá àgbéléwò. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa comment, ẹ máa fi èròǹgbà yín sí abala àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.